Nǹkan míì tó bá sọ, màá kàn tó wípé wọ́n ẹ fẹ́ já fílẹ̀, kò ń ṣe gbogbo ẹ̀ náà lèèyàn fílẹ̀. Kì í sì ṣe gbogbo nǹkan téèyàn, gbogbo ẹ̀rẹ̀ tó bá ta síyàn lára kọ́ lèèyàn ń gbọ̀n. Ẹni tó bá wá ń gbé nínú ilé tí wọ́n fi gíláàsì kọ́, ẹ bá mi sọ fún onítọ̀hún kó má bàa ṣe, kó má lọ ṣeré pẹ̀lú òkúta. Torí wípé tó bá ju òkúta, àwọn tó máa fi ògúlùtù wó gbogbo ilé tó lóun kọ́, wọ́n wà níbì kan. Bàbá mi Adélẹ́yẹ Omídìran, ẹ ṣeun. Mo gbọ́ ọ̀rọ̀ kan. Àyìnlá Ọmọwúrà, ó kọrin kan. Ẹ ní bó ló ṣe. Eré, low that thing, low it. It's too much now. Ó kọrin kan. Ó ní kí ẹ má ṣe jẹ́ ń gbọ́ pé mo jí wọn lórin lò. Àyìndé, kí o má ṣe jẹ́ ń gbọ́ pé mo jí ẹ lórin lò. Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, ọ̀rọ̀ àpárá ni. Èmi náà mọ̀ wípé ọ̀rọ̀ àpárá ni. Ṣùgbọ́n tá bá wá sọ wípé nítorí wípé ọ̀rọ̀ àpárá ni, ká má fún yín ní èsì. Ìgbà mìíràn ẹ máa ń rò wípé kò sí èsì ni, àbí ẹni tí wọ́n ní téèyàn bá jókòó sórí òrùlé tó nílé ò bá dáhùn, kò ní mọ̀ wípé onílé fòun pe wèrè ni. Ṣé mọ̀ pé ó ti pẹ́ tẹ́ tí ń sọ̀rọ̀ látijọ́ ọjọ́ yìí tí mi ti sọ̀rọ̀ lórí social media, torí mo fi yín pe wèrè ni. Mo fi yín pe asínwín ni. Okay. See. Okay, mama, finish. Okay. Okay. Mo ti gbọ́. Mo máa ń sọ kinní kan wípé tí ò bá kàráǹgídá, mi ò ní fún ẹnikẹ́ni lésì lórí social media, torí mi ò kì í ṣe blogger. Ṣùgbọ́n a ti rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kóòtù òjìrì pátápátá, ẹ̀sìn ti da ọpọlọ wọn dé. Wọn kì í ṣe ọmọ Fúlàní níbì kan. Ṣùgbọ́n ẹ̀sìn ó ti ṣe kíni, ó ti da ojú ọpọlọ wọn, ó ti dà á dé. Saheed Shittu, ìwọ ni mo wá fún ní èsì ọ̀rọ̀ elénìí. Torí pé ọjọ́ tó ti ń sínwín, ẹ̀ẹ̀kan ni mo rò pé mo dá sọ̀rọ̀ ẹ rí. Ṣùgbọ́n mo máa fún ẹ lésì. Èsì tí mo dẹ̀ máa fún ẹ lénìí, mo ń bẹ Olódùmarè pé kí n má bú èébú mọ́. Torí tí n bá fẹ́ sọ̀rọ̀ kó yé yéké, mi ò fẹ́ bú èébú. Ṣùgbọ́n tó bá gùn mí títí ilé bàbá mi mọ́ ti ìyá mi, tó bá gùn mí, mo lè ṣì bá ẹ fún àwọn èpè díẹ̀díẹ̀ kí n bá ẹ máa fi há láàárín. Torí nígbà mìíràn, ọ̀rọ̀ tí à ń sọ yìí, ọ̀rọ̀ ìran ni. Ọ̀rọ̀ ìran. Kò dẹ̀ sí nǹkan kan láyé yìí tí mi ò fi, gbogbo nǹkan ni mo gbà ni mo fi ṣeré láyé mi, mi ò fi ìran mi, mi ò fi ta, mi ò fi ṣe, mi ò fi ṣàwàdà pẹ̀lú ẹnikẹ́ni. Ohun, mi ò mọ bó ṣe mú láyà mi tó pé mo jẹ́ ọmọ kóòtù òjìrè. À ń sọ̀rọ̀ nípa ojúde ọba. Mo wo ètò ẹ lánàá, mo dẹ̀ ń gbọ́ báyìí. Inú yẹn dẹ̀ ń bí mi láti inú odò òkun mi wá. Ó ní ọdún ojúde ọba. Fẹ́rẹ́fẹ́ ni màá rọra dá ẹ lóhùn lórí ìyẹn. Ṣùgbọ́n ìwọ ló máa mú èsì padà lọ fún àwọn àti ìwọ tó sọ̀rọ̀ ojúde ọba àtàwọn tó sọ̀rọ̀ nípa ẹṣin. Ìwọ ló máa mú èsì padà lọ bá wọn. Orí ẹ ni màá fi fá gbogbo ẹ̀. Ìwọ ni mo máa capitalize gbogbo èsì mi lé lórí. Ìwọ ló máa gba èsì. Èsì tó dẹ̀ máa gbà, ó máa kúnjú òṣùwọ̀n dáadáa. Mo máa tó fún ẹ lẹ́sẹẹsẹ ni tó ò bá dúró gbọ́ èsì yìí, ọmọ àlè játijàti òun ni ẹ́. Olójúde ọba, ó ní kì í ṣe ọdún ẹlẹ́bọ, ó ní ọdún Mùsùlùmí ni. Jọ̀ọ́, nígbà tá a máa gbọ́ ìtàn pé Balógun Kúkù Òun ló ṣe kí ni ló gba Islam wá. Nígbà tó gba Islam wọlé, kí ló fi tàn? Ìyàwó púpọ̀. Wọ́n mú wá ní, wọ́n pàtẹ ní àtẹ ni wọ́n lé àtẹ lójú ẹ̀, lójú Balógun Kúkú. Kìrìsìtẹ́nì gbé tiẹ̀ wá, oníyàwó kan ló máa fẹ́. Islam gbé tiwọn wá, wọ́n ní wọ́n lè fẹ́ yà, ó lè retain àwọn ìyàwó because oníyàwó púpọ̀ ni. Ó wá wò wípé gbọ́ ní aṣọ ìgbà là ń dá fún ìgbà. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mò ń bọ̀. You understand me now? Yes, on it. Sit down there. Jókòó sílẹ̀. Ọ̀yá, èyí mi ò fi ariwo, mi ò lè fẹ́ sọ. Ṣé o ti gbọ́ mi? Tí bá tún gbọ́ ariwo mi níbẹ̀ nìkan wọ́n ní wọ́n máa nà. Ṣé o gbọ́ mi? Toró kì í ṣọmọdé. Wọ́n lè sórí àtẹ fún pé Balógun, ẹ mú kan nínú méjèèjì. Èyí Kìrìsìtẹ́nì ó sọ pé kó lé gbogbo àwọn ìyàwó yòókù lọ, wípé èèyàn kan ṣoṣo tó bá nífẹ̀ẹ́ sí ni kò retain nínú àwọn ìyàwó yìí. Èyí Mùsùlùmí sọ wípé ah, rárá o, gbogbo ìyàwó ẹ̀ náà ló kódà ó lè retain. Ẹ jẹ́ kó yé wọn nígbà náà, ẹ jẹ́ kó yé Balógun Kúkú ńgbà náà pé mẹ́ òun ni ó wá fara mọ́ yẹn wípé àwọn ìyàwó òun, òun sì lè retain wọn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, ọ̀rọ̀ obìnrin yìí náà ló máa ń dùn púpọ̀ jù nínú ọ̀rọ̀ ọkùnrin. Tí o bá ní òye, tó ní ọgbọ́n orí, torí làákàyè kì í ṣèdè wa, wàá rántí wípé Balógun ni wọ́n pe ẹni tá à ń sọ yìí, ẹni tó ba lójú ogun. Kò ń ṣe àwọn balógun tó ń jẹ táyé wọn ti rún ní ìsìn tí wọ́n rí nǹkan kan ṣe, tó jẹ́ pé Fúlàní gan gbé balógun ọ̀. Tó bá ń gbọ́ Balógun Kúkú, wàá mọ̀ pó pọ̀ létí. Balógun tá a dẹ̀ ń sọ yìí, ó lọ ń dojúkọ ogun ẹ̀yin Fúlàní yìí náà ni. Oríṣiríṣi ogun ló lọ ń dojúkọ. Ṣé wọ́n sọ fún ẹ ní pé Kùránì ló gbé lọ? Torí ó sọ pé kì í ṣe ọdún ẹlẹ́bọ. Ó yẹ kó o mọ̀ wípé kì í ṣe Kùránì ní Balógun Kúkú fi lọ ń jagun. Ó ti gbàgbé pé ẹlẹ́bọ ọ̀ràn ni. Táwọn ọmọ Kúkú tí wọn ò bá mọ̀, ìtò bá mọ̀ nínú wọn, ẹ bá mi gbé kẹ bá mi sọ fún wọn pé bàbá ńlá kú bàbá wọn, pọ̀nrín pọ̀n gbá wọn, ẹlẹ́bọ ni. Kó tó di wípé wọ́n gbé Islam, wọ́n fi tan àwọn bàbá wọn ni bàbá yẹn wá gba Islam títí tó fi kú, ó ṣẹbọ kú ni. Nítorí pé kí ló fẹ́ fi dì í? Kí ló fẹ́ fi lọ jagun? Ṣé ìwé tẹ́ gbélé lọ́wọ́ ló fẹ́ fi lọ jagun? Jẹ́ kí n wá sọ fún ẹ, láyé ìgbà yẹn, àwọn bàbá yẹn rí Islam gẹ́gẹ́ bíi pé wọ́n ti gbé new fashion wá. Wọn ò mọ̀ pé nǹkan tẹ́ máa fi padà báyé wọn jẹ́ dé gbogbo level yìí ni. Saheed Shittu, ìwọ wá ń sọ wípé ọmọ Ìjẹ̀bú Òde nìwọ, apá Ìjẹ̀bú Òde kan òun ni ẹ́, apá Èkó ni ẹ́. Ta ni ò ṣàìmọ̀ wípé wọ́n ti da ẹ̀yin ọmọ Fúlàní sáàárín wa? Ẹ ti bá wa jẹ, ẹ ti bá wa mu, ẹ ti dàgbà sáàárín wa. Ẹ wá ń claim nígbà tí wọ́n ti sọ pé kẹ́ lọ bó ṣe ń bí yín pé kẹ́ lọ máa finger brain àwọn èèyàn wa, kán má lè ronú gẹ́gẹ́ bí èèyàn rè, kán má lè ronú gẹ́gẹ́ bí ọmọ ọkọ. Saheed Shittu, ó wá ń sọ, ó ní ẹ ọ̀rọ̀ tó sọ pọ̀, ṣùgbọ́n mi ò fẹ́ play, kò nídìí kí mo gbọ́ ẹni mò ń rántí pátápátá bó ṣe ń sọ, ó dẹ̀ ń múnú bí mi. Ó ní ẹ Ibrahim Chatta tó bá bí Gúdùmọ́fà da ẹ̀dá, kó tún padà wá lọ́dún tó ń bọ̀, kó wọṣọ ogun, kó wọ gbogbo nǹkan ẹlẹ́bọ, kó wọ̀ wá sí ojúde ọba. Ẹ má jẹ́ ní tí ẹ̀ tí ì lọ síbẹ̀ yẹn. Ó ti gbàgbé pé tí Balógun Kúkú bá lọ jagun, tó bá ṣẹ́gun tán, ó máa wá sí ọ̀dọ̀ ọba. Bí gbọ́n ṣe ń ṣe ní ìgbà ìwáṣẹ̀ nìyẹn ní ilẹ̀ kóòtù òjìrè. Tí ó Balógun bá ba lórí ogun tán, tó bá lọ jagun, tó bá ṣẹ́gun, tó bá kéré ogun bọ̀, Ojúde ọba ló máa kọ́kọ́ fi tì sí, tó máa sọ fún ọba wípé òun dé o, ẹ kú ilé o, òun ti ṣẹ́gun lójú ogun. Kan tó wá pín èrè ogun. À, tọba rèé o, tọba rèé o, ìwọ balógun o ṣé o, ó yá máa kó yòókù lọ. Ìyẹn ló ń pè lójúde ọba. Táwọn tó bá sọ ìtàn yẹn fún ẹ, tí wọn ò bá sọ fún ẹ pé èmi máa sọ yòókù fún ẹ. Ìyẹn ní Balógun Kúkù tó yí sí ojúde ọba wípé ẹ jẹ́ á lọ sójúde ọba wa, ká lọ fàbọ̀ fún bójú ogun ṣe rí, bá a ṣe ti ṣẹ́gun. Òun ló ń pè lójúde ọba. Ó wá nítorí wípé ẹ gbé ẹ̀sìn Ìsìláàmù, ẹ gbé fún Balógun Kúkù. Ẹ jọ, ṣó ń crack lọ́dọ̀ yín àbọ̀ ń jagere? Ẹ jẹ́ kó máa yé mi. Nítorí ẹ̀ ńkọ́, Ìsìláàmù ló ní ojúde ọba. Tí wọ́n bá bí ìyá ẹ̀ lé bàbá ẹ̀, tó bá di ọdún tó ń bọ̀, kó lọ sójúde ọba. Kó lọ bá gbogbo àwọn tó sọ pé ó fẹ́ lọ bá ń bẹ̀, kó lọ dá wọn lọ́wọ́ kọ́. Tán bá ti bí ẹ̀dá, kó lọ bá Ibrahim Chatta, kó lọ sọ fún wípé bó ṣe wọ aṣọ àwọn baba ńlá wa, aṣọ ogun, aṣọ ọjà wọn yẹn tí wọ́n máa ń wọ̀, bí Balógun Kúkù ṣe máa ń múra lọ sójúde ọba nìyẹn, torí wípé ojú ogun ló ti ń bọ̀. Symbol ẹ̀ ni wọ́n sọ bẹ́ẹ̀ fún ẹ débẹ̀. Sórí gbogbo èyí tí Ibrahim kó Chatta tó kó tira yẹn, ó kéré sí èyí tí Balógun Kúkù máa ń wọ̀ dé ojúde ọba. Jẹ́ kí n sọ fún ẹ kó yí ẹ yéké. Tó bá ń bọ̀ látojú ogun, gbogbo aṣọ ogun ẹ̀ pátápátá ló máa wà lára ẹ̀, bàǹtẹ́ ni o, gbogbo ẹ̀ o, pátápátá ló máa rà lára ẹ̀. Èrè kúrò ń bẹ̀ yẹn, ó ti tán. Tí wọn ò bá sọ fún ẹ tẹ́lẹ̀, torí wọ́n ní tọ́mọdé ò bá bá tàn, á bá àrọ́bá. Àrọ́bá òun ni bàbá ẹ̀tàn. Mò ń rọbá wọlé ní wípé bí àwọn bó ṣe rí wọn, wọ́n wá ṣe ní, wọ́n wá modernize ẹ̀ gan ni. Gbogbo àwọn ìlú pátápátá ló máa péjú síbẹ̀ pé Balógun dídùn Kúkù ti dé látojú ogun o, wọ́n dé o. Ojúde ọba ni gbogbo wọn ti máa pàdé, tí wọ́n ti máa máa pariwo, tí wọ́n ti máa máa kí Kúkù pé ó ṣeun tó bá wọn jàjà ṣẹ́gun. Ṣé nítorí pé ẹgbẹ́ Islam fún wọn? Fáàrí ni wọ́n rí Islam gẹ́gẹ́ bí àwọn baba ńlá wa tí wọ́n kọ́kọ́ gba Islam. Wọ́n ṣe, wọ́n rí bí fáàrí pé táwọn bá lọ Mẹ́kà, wọ́n á wá fi wá máa sọ fún ọmọ generator, I better pass my neighbor. Báwọn kò ṣe ní ìsìn tó jẹ́ pé àwọn tó wá, àwọn ọmọ wọn tí wọ́n wá gbé Islam lé lọ́wọ́, wọ́n wá tún wá gba wèrè mọ́. Àwọn ò gba wèrè mọ́ Islam, àwọn fi ṣe fáàrí ni. Àyìnlá Ọmọwúrà ó fi ṣe fáàrí ni, ó fi kọrin. Bí tó o bá ti gbọ́ orin Àyìnlá Ọmọwúrà dé, wàá mọ̀ wípé fáàrí ni Islam jẹ́ ní ìgbà ayé àwọn bàbá yẹn. Wọn ò rí gẹ́gẹ́ bí nǹkan gidi. Gbà Aláàjì kìíní kan lọ Mẹ́kà lẹ́ẹ̀mejì, èmi náà máa tún lọ. Ó fi ń ṣe bùgá pé èmi gan rówó lọ Mẹ́kà, mo rówó travel. Wọn ò rí àsìn kan gidi kan. Láwàní táwọn bàbá yẹn ń wé láyé ìgbà yẹn, bí fáàrí ló ṣe rí. Let's follow the trend ni. Kó wá béèrè lọ́wọ́ ara ẹ wípé Balógun Kúkù tá à ń sọ yìí, ṣé Kùránì ló ń gbé lọ? Tó bá kí ń ṣe wípé a máa ní àwọn ọmọ kọ̀ọ̀kan nínú àwọn fámìlì Kúkù Lọ́jọ́ tèní tí wọ́n ti gba ẹ̀sìn Kìrìsìtẹ́nì àbẹ́sìn Mùsùlùmí, tó ti gba wèrè mọ́, tí wọ́n wá gbàgbé ọmọ táwọn ẹni táwọn jẹ́ ní ìgbà ìwáṣẹ̀, wípé ìṣẹ̀ṣe ló gbé nǹkan tó ń jẹ́ Kúkù yẹn, ìṣẹ̀ṣe ló ń gbé dúró. Ṣó ti gbọ́ ìtàn Balógun Kúkù ṣá? Ṣé wọ́n sọ délẹ̀ fún ẹ? Ṣé wọ́n sọ fún ẹ pé ìṣẹ̀ṣe ló ń jẹ́ bẹ́ẹ̀? Ṣé wọ́n sọ fún ẹ wípé kóun gan tó lè dúró sáyé, ìṣẹ̀ṣe ló gbẹ̀mí ẹ̀ dúró? Ṣé wọ́n sọ fún ẹ bẹ́ẹ̀? Wọ́n sọ fún ẹ bẹ́ẹ̀ pé ẹlẹ́bọ original ni, ẹbọ ló fi bí, ẹbọ ló fi rèé, ẹbọ ló gbé dúró. Téèyàn bá sọ lénìí ní ilẹ̀ kóòtù òjìrè pé kí ni orúkọ ẹ surname ẹ, Kúkù lòun, pé wọ́n pò wípé ah, Kúkù, àwọn strong families nìyẹn, ìṣẹ̀ṣe ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣé ò mọ̀ ni? Ẹbọ ni, ẹbọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo nǹkan tá à ń ṣe lénìí tí àwọn Ìjẹ̀bú Òde ń ṣe, tí wọ́n fi ń sọ pé ojúde ọba, ojúde ọba, wọ́n ń bọ Kúkù ni, wọ́n rántí ẹ̀ ni. Ṣé ò mọ̀ ni? Ó ti di idol tí wọ́n ń rántí ẹ̀ wípé ah, báwọn bàbá yìí ṣe ń ṣe láyé àtijọ́, ìṣẹ̀ṣe wọn rèé o táwọn bá. Ṣé ò mọ̀ ni? Ìdílé àwọn Kúkù dọ̀la débẹ̀, ẹbọ ló ń ṣe. Ṣé ò mọ̀ ni? Ṣé o ò mọ̀ ni? Wọ́n sọ fún ẹ. O wá sọ wípé o wá wọnú àwọn tó ń ṣe eré àgbéléwò. Òun nìyẹn bẹ́ẹ̀. O wá wọnú àwọn tó ń ṣe eré àgbéléwò. O wá sọ fún wa wípé ẹ ṣe báwọn tó ń ṣeré tó ń gbé ẹbọ, tí wọ́n ń gbé ẹbọ, ẹ kán wò wọ́n o, jágbajàgba ló máa ń gbẹ̀yìn ọ̀rọ̀ ayé wọn. Kán wo bàbá Àbíjà tó máa ń ṣe àjọ o, kóró gbá lẹ́nu ẹ, kó gbá lẹ́nu bàbá ẹ, pọ̀nrípọ̀n gbá ẹ, kóró gbá lẹ́nu ẹ. Ó rí bàbá Àbíjà ni. Yàtọ̀ fún wípé bàbá yẹn, Olódùmarè ò ṣe lẹ́ni tó ní owó rẹpẹtẹ jáǹtirẹrẹ. Ẹ̀mí tí bàbá yẹn fi dàgbà, tó fi dògbó, tí ò ṣàìsàn, ó rí ni nínú gbogbo àwọn tó ń ṣe múfì pátápátá, bàbá yẹn ò ṣàìsàn. Ó rí pé bàbá Àbíjà ò ṣàìsàn ni. Ó rí wípé kò fi jágbajàgba gbẹ̀yìn ayé ẹ̀ ni. Ó rí wípé kò fi àìsàn jẹun ọmọ ni. Ó rí wípé ìgbẹ̀yìn ayé ẹ̀ kò fa àìsàn ló gbà ni. Ó yá, wá wo àwọn tó ń ṣe eré àgbéléwò tó wọ́n ń dárúkọ wípé wọ́n fi gbé Ìsìláàmù ga. Ó rí wípé jágbajàgba kọ̀ọ̀kan ránhùnránhùn ló gbẹ̀yìn ayé wọn ni. Àbíjà, bàbá Àbíjà, bó ṣe jẹ́ pé ẹgbẹ́ Ìsìláàmù lé lọ́wọ́ tó láyé ìgbà yẹn, tipátipá làwọn bàbá wa fi gba Islam. Tí wọn ò bá gba Islam, tí wọn ò bá lórúkọ Islam láàrin orúkọ wọn, wọn ò ní lọ léèwé. Ṣé o ti gbàgbé ni bó ṣe ṣẹlẹ̀ nìyẹn? Àìní choice ló fi adopt orúkọ Islam tó wá di nǹkan ńlá mọ́ wa lọ́wọ́ lénìí. Bàbá Àbíjà wà lénìí láyé lénìí, ó wà hale and hearty, kò sí nǹkan kan tó ṣe é. Ó dẹ̀ kọ́ ilé, kì í ṣe pé kò kọ́lé o, kò kàn ní ohun afẹ́ ayé ni. Iṣẹ́ múfì tó ń ṣe àjọhùn tó fi ń bu yẹn, òun ló fi tọ́ gbogbo ọmọ tó bí láyé ẹ̀, òun ló fi tọ́ dàgbà. Tó bá wá tún wá kúrò lórí ìyẹn, wo Lálùdé. Ó gbàgbé Lálùdé ni. Lálùdé kò dàgbà ya. Gbogbo ohun tí bàbá yẹn ṣe pátápátá, ìṣẹ̀ṣe ló fi gbéga. Fatai Oòduà, Oòduà ní surname ẹ̀. Ó rí ni, ó rí wípé àwọn eléyìí dàgbà dáadáa.
Wá wo èyí tó wọ́n ń sọ wípé ó ba Islam jẹ́ torí pé ó ponú mọ́ tilẹ̀. Ẹ má bínú o, gbogbo àwọn tó bá jẹ́ family, kí lorúkọ bàbá tó ṣe Kòtò Ayé Kòtò Ọ̀run yìí? Ó ti sápá mọ́ mi, mo rántí sí, ó tún sápá mọ́ mi lórí ẹjọ́, ẹ bá mi kọ síbẹ̀. Bàbá, ọ̀rọ̀ Kòtò Ayé Kòtò Ọ̀run tó ń sọ yẹn, bàbá tó ṣe, ó fi gbé ìṣẹ̀ṣe, ó fi yẹpẹrẹ ìṣẹ̀ṣe láwọn lọ́pọ̀lọpọ̀ bí tó fi yẹpẹrẹ àwọn ìyá mi. Àwọn màkọ́ ló pa. Ṣe orí ikú tó pa? Tó bá wo ìsàkún ọ̀pọ̀lọpọ̀ àwọn tó kúkú yà nínú film industry tó jẹ́ wípé wọn ò dàgbà, tó dàgbà nú wọn, tó jẹ́ pé rádaràda àìsàn ló gbẹ̀yìn ayé wọn, bó ṣe ń ṣàìsàn ni wọ́n ń ṣe gbá ló ń ṣàwo, wàá rí pé àwọn tó fi ìṣẹ̀ṣe wa palẹ̀ yẹn ni. Kò sí ọmọ tó bá bú orísun ẹ̀, orísun yẹn ò ní gbé. Ó wà, ó gbórí ilẹ̀, ó jẹku, ó gbórí ilẹ̀, ó jẹja, ó gbórí ilẹ̀, ó ń mí afẹ́fẹ́ ilẹ̀ yẹn sára, ó dẹ̀ ń ba orúkọ ilẹ̀ yẹn jẹ́. Ilẹ̀ yẹn gan máa padà dà ẹ́ torí pé ó da ilẹ̀ yẹn ni. Ṣé o mọ̀ pọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe movie yẹn, o mọ̀ pọ̀ dàlẹ̀ ni wọ́n? Ẹ ṣeun bàbá mi Adex Owóblo Ajílẹ̀yẹ. Àìsàn ló padà pa bàbá Ajílẹ̀yẹ. Mi ò fi yọ̀ ọ́ o, torí gbà ìmọ̀ ló lè jẹ́ fáwọn náà. Mùsùlùmí ní Ajílẹ̀yẹ. Gbogbo nǹkan tó ṣe pátápátá, ó fi gbé Islam ga ni. Ó rí bó ṣe ń pa nínú eré Kòtò Ayé Kòtò Ọ̀run, ẹran ìyá Òṣogbo, gbogbo ẹ̀. Ó rí bó ṣe bà orúkọ ìṣẹ̀ṣe jẹ́ ni. Ó rí bó ṣe bà àwọn ìyá mi jẹ́ ni. Ó rí ni. Ó rí nǹkan tó gbẹ̀yìn ayé ẹ̀ ni. Ṣó dàgbà, ṣó dògbó, ṣó fewú páwú, ṣó fèrègì jobì? Kò lè rí bẹ́ẹ̀. Ẹni tó bá ti ń yọ ilẹ̀ dà láyé yìí, ohun burúkú máa máa yọ irú wọn ṣe ni. Saheed Shittu, ọ̀dàlẹ̀ ni wọ́n náà. Èké ni ẹ̀, èké tó ń ké tó ní kí mọlẹ̀ pa òun ni ẹ̀, tó lójoojúmọ́ tí bá ti ń wo ètò ẹ, ó máa máa sọ pé kán pa ẹ́ o, kó o kú lọ́la, kó o má jí lọ́la. Ta ló fẹ́ pa ẹ́? Ìṣẹ̀ṣe ò kí ń pààyàn. Àwọn ìyá mi ò kí ń pààyàn. A kì í pààyàn nínú ìṣẹ̀ṣe. Èèpà ló máa ń para ẹ̀ tó lóun ń pajá. Ṣé ò mọ̀ ni? Jẹ́ kí n wá sọ fún ẹ, Saheed Shittu, kò tí ì yí ẹ dáadáa. Jẹ́ kí n bá illustrate ìgbésí ayé ẹ fún ẹ báyìí. Ó ti ń dé báyìí, ò tí ì mọ̀ ni. O rò pé o fi rí body fi gbé. Sórí kéèyàn máa kú, wọ́n máa fi kú bòyàn láṣìírí mà ní. Kéèyàn kú, wọ́n fi kú bò láṣìírí ni. Ṣùgbọ́n ó máa wà láyé báyìí, ó máa wà láàyè. Á dẹ̀ kò dẹ̀ ní, kò ní dàbí ẹni tó ti kú máa better ẹ̀. O ò tí ì rírú ìgbésí ayé yẹn rí, o ò tí ì rírú ìdájọ́ yẹn rí, o ò tí ì rírú nǹkan bẹ́ẹ̀ yẹn rí. Ó wà láyé, ó wà láàyè, kó lè ṣẹ̀sín, kó ba lè jẹ́ pé àsìkò ìgbà tó bá máa pa papòdà báyìí, ìwọ gan máa máa wá ikú, ikú ò ní ní time fún ẹ. O ò tí ì rí. Saheed Shittu, ojú ló ń kọ́ ẹ̀. Gbogbo ètò tó bá fẹ́ sọ̀rọ̀ nípa oníṣẹ̀ṣe, ẹ jẹ́ kó pa àwọn kílẹ̀ tó máa, ẹ jẹ́ kó pa àwọn kílẹ̀ tó máa, ẹ jẹ́ kó ń torí burúkú. Ó ti wà láyé, ó ti kú, ó ti ń rùnlẹ̀ pa àwọn tó súnmọ́ ẹni wọn, ó kàn òkú ayé ni ẹ̀, ó mọ̀ ni. Saheed Shittu, ṣọ́ra àwọn àfáà tó máa ń pè ẹ́ níjọ́ tó ń bá bàbá kí ló ti ń porúkọ wọn yẹn, tó ń bá wọn sọ̀rọ̀, tó ń sọ pé táwọn kan ń pè ẹ́, ah, kíní kan o, Saheed Shittu ò ní kú, àfáà yẹn ń pè ẹ́, wọn náà máa bá ẹ ṣe kíní kan, wọ́n bá ẹ ṣe kíní kan. Saheed Shittu, wọ́n fi ẹ́ lẹ̀ for the worst episode of your life because it's still coming. Ó dẹ̀ ti ń hit ẹ, wọ́n ló fura síbẹ̀ ni. O ò dẹ̀ lè fura síbẹ̀ láéláé, torí pé o gbúdọ̀ ṣiṣẹ́ owó tó gbà. Iṣẹ́ owó tó gbà ní wípé ilẹ̀ Yorùbá yẹn, ilẹ̀ kóòtù òjìrì yẹn, kò ṣáà máa bàjẹ́ lọ.
Kò ṣáà máa bàjẹ́ lọ. Àwọn tó bá lè mú brain wọn tó lè delude ẹ̀, kán wà deluded, kò ṣáà máa ṣe lọ, kán má rántí ilẹ̀ wọn, kán má ṣe bí ọmọ kan lórí ilẹ̀ wọn, kán má defend ilẹ̀ wọn, kán má defend orísun wọn. Nǹkan tó wà fún nìyẹn. Èèyàn ń bá ẹ jà, ó ní kó pa ẹ́, ó máa fún ẹ lárùn kì, ìyẹn ju kú lọ. Ṣé o mọ̀ ni? Iṣẹ́ ṣé òun pààyàn? Ṣé ẹ̀mí èèyàn náà ló wá rò wípé ó easy tó láti jábọ́ ni? Àbí ẹ̀mí èèyàn ló wá rò wípé ṣé máa ń rò wípé iṣẹ́ òṣè ò ní rules and regulations as to how it works? O rò pé spirituality tí kò ní rules and regulations ni? Saheed Shittu, nǹkan ṣe ẹ̀, o ò fura ni. Kò nílò pé kó máa bọ́ síta lójoojúmọ́, kán pa ẹ́ o, kán pa ẹ́ o, kán pa ẹ́ o. Kí ló fẹ́ pa ẹ́ fún? Kí ló fẹ́ pa ẹ́ fún? Kí ló fẹ́ kú fún? Kí ló ń kánjú fún? Ojú ló ń kán wòlíì tó ń jágbe mọ́ Ọlọ́run Olódùmarè pé kó rọ̀jò. Àsìkò òjò ìtò. Farabalẹ̀, faraburúkú balẹ̀, Saheed Shittu. Faraburúkú balẹ̀. Ojú la làálẹ̀ yìí. Ẹ̀mí ló sì wà lọ́kàn ẹ̀, lọ́rùn ẹ̀ yàbí nínú àbí wherever tẹ́mi ẹ̀ bá wà. Ó sì ń mí, ó sì ń gba afẹ́fẹ́, ó sì ń gba atẹ́gùn. Mọ́ dúró, má kánjú. Torí a kì í kánjú tolú arán, nítorí wípé kí ni igba rẹ̀ gan kò tó sìn lọ́bẹ̀. Ṣé o rántí? O ò lè rántí. Mi ò dẹ̀ ní sọ̀rọ̀ débẹ̀ fún ẹ. Ó wù mí kí n bẹ fún ẹ lénìí, ṣùgbọ́n mi ò ní sọ̀rọ̀ débẹ̀ fún ẹ. Ṣùgbọ́n o ò lè ní ìsinmi. Ìsinmi. O rí wípé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, o rí wípé gbogbo orun funfun ti bò ẹ́. O rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, o rí pé irun funfun ti bò ẹ́. O ò dàbí ọmọdé, ọmọ kékeré, ara o ti ṣá, o ti parẹ́ máyé lára. O rí pé o dàbí grandfather mi gan títí títí tó fi kú, èyí ẹ̀ ló kù tí grandfather mi máa fi pé 100. Títí tó fi kú kò rí bíi tiẹ̀. Orí jágbajàgba. O mọ̀ pọ́n ti gbérù ẹ̀ látẹ̀yìn. Gbogbo àwọn àfáà tán pè ẹ́ lórí fóònù tán sọ pé kó má worry, àwọn máa dáàbò bò ẹ́, àwọn tí wọ́n gan kò dáa. Etí ẹ̀ ó fẹ́ gbọ́ ọ̀rọ̀. Ó ní àwọn ará ẹ Fúlàní ẹgbẹ́ ẹ, wọ́n ní àwọn Yorùbá kọ́ ló ń gun ẹṣin, pẹ́yìn ni. Àwọn bàbá wa, wọ́n máa ń fi ẹṣin dára ni. Àwọn bàbá tiwa, jẹ́ kí n kọ́kọ́ sọ tiwa fún ẹ, kí n tó wá sọ tiyín. Àwọn bàbá tiwa, tí wọ́n bá gbé ẹṣin dé ọ̀nà, wọ́n fẹ́ fi gbayì, wọ́n fẹ́ fi gbẹ̀jẹ̀ ni. Kò tí ì yé ẹ, jẹ́ kí n là yé ẹ. O ò ráwọn orúkọ tá à ń jẹ ni. Gbádégẹṣin. Kò tí o ò gbọ́ èdè wa débẹ̀. Gbé adé, gbé adé gẹṣin. O ò tí ì gbọ́ rí. Àwọn bàbá wa náà ló tún jẹ́ alẹ́ṣinlọ́yẹ́. Kéèyàn lẹ́ṣin lásìkò ọyẹ́, o ò mọ̀ túmọ̀ ẹ̀. Owó burúkú ló ń jẹ́ bẹ́ẹ̀. Owó tó junú ọ̀rá lọ, owó àpótí, owó tí ò ní pẹ̀kun ló ń jẹ́ bẹ́ẹ̀. Kéèyàn lè maintain ẹṣin lásìkò ọyẹ́. Òun ló fi ń pè ní alẹ́ṣinlọ́yẹ́. Jagunjagun làwọn tá à ń sọ̀rọ̀ nípa wọn yìí. Gbádégẹṣin, alẹ́ṣinlọ́yẹ́, orúkọ Yorùbá mi wo ló tún ń sọ pẹ̀lẹ́ṣin? À ń jẹ nínú gbogbo nǹkan wa.
Àwọn bàbá wa tó bá gun ẹṣin, wọ́n fi ẹṣin kẹ́ṣin ró, wọ́n fi ẹṣin, wọ́n fi ń gbayì ni. Ìyá ti tèmi tó bí èmi ní ọmọ, bàbá tiẹ̀ ra ẹṣin fún. Ìyá mi tó bá jókòó sórí ẹṣin, irú ojúde ọba tó máa ń ṣe yẹn, ìyá mi máa ń gun ẹṣin tá máa jó lórí ẹṣin. Wọ́n ní kò sí ẹni náà ní Ìpẹ̀rù láyé ìgbà ìyá ti tèmi tó lè jó lórí ẹṣin tó yá mi. Ìyá ẹ̀, bàbá ẹ̀, ó ra ẹṣin odindi, ó ra ẹṣin fún mi. Ìyá tèmi, bàbá ẹ̀ ra ẹṣin fún un. Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun màámi ẹlẹ́ṣin lẹ́ẹ̀kan, màámi Sunshine, ṣeun. Bàbá tó bí ìyá tèmi, ó ra ẹṣin fún un. Bó ṣe ń lọ sí ojúde ọba, ìyá tèmi máa jókòó sórí ẹṣin, á máa fi ẹṣin jó, á máa fẹṣin dábìrà. Kò sí ẹni náà ní Ìpẹ̀rù tó lè jó lórí ẹṣin bí ìyá mi. Eléyìí ò ń sọ̀rọ̀ àní-àní. Àwọn bàbá wa lo ẹṣin fún nǹkan ìdùnnú, nǹkan ayọ̀, nǹkan ká fi gbayì. Ayé tí wọn ò lè kò dàbẹ́ ẹ̀yin Fúlàní tó jẹ́ wípé ibi tẹ́ ẹ bá gun ẹṣin wọ̀ bá, ẹ máa gẹṣin kóòlù ni. Ṣé ẹ mọ̀ ni? Ẹṣin táwọn pọ̀nrípọ̀n gbá ẹ̀yin Fúlàní tẹ́ bá gùn báyìí, ẹ ń lọ kóòlù níbi tẹ́ ẹ bá gun ẹṣin wọ̀ báyìí, wọ́n dáràn, wọ́n kú, wọ́n gbé. Ikú ti wọlé dé nìyẹn, àrùn ti dé bá wọn, jìnnìjìnnì ti dé bá wọn, ayé wọn ò tún sẹ́tù mọ́. Ẹ̀yin Fúlàní, gbogbo ibikíbi táwọn pọ̀rípọ̀ gbá yín bá wọn ẹ̀gún ẹṣin dé, wọ́n máa pa wọ́n lẹ́kún bẹ̀ kan tó lọ ni. Táwọn bàbá ńlá kú bàbá tèmi bá gun ẹṣin, wọ́n lọ ṣe fàájì ara wọn ni. Tó bá gun ẹṣin, wọ́n lọ fi dárayá ni. Tó bá gun ẹṣin débì kan àbí tó bá mẹ́ṣin débì kan, wọ́n fẹ́ bù wọn ni. Àwọn bàbá ńlá kù pọ̀rípọ̀ gbá àtìyín, wọ́n lọ gun ẹṣin lọ pààyàn lẹ́kún ni. Nǹkan tó máa ń ṣe nìyẹn. Agẹṣinkólùú nìyí. Ṣé ó ti gbàgbé ni? Ṣé ẹ̀yin Fúlàní gbàgbé ni? Ẹ̀yin fẹ́ sọ̀rọ̀ sí ìran wa. Ẹ̀yin ò ní history gidi kan téèyàn ń fetí gbọ́ láyé. Gbogbo history tí yín ló bad. Gbogbo history yín pátápátá ló worst, tó jẹ́ wípé èèyàn tó bá ń ronú bí èèyàn ẹlẹ́ran ara, tó bá fi etí gbọ́, á mọ̀ wípé ìran burúkú, ìran òfò, ìran àdánù nìran tó ń pè ní ìran Fúlàní. Orí Ìlọrin tá ti ń ṣe dọ̀bà lẹ́nu sẹ́yìn lẹ́nibẹ̀ tẹ wá ń gun ẹṣin, táwọn yẹn náà wá ń jó tẹ̀lé yín. Àwọn ará Ìlọrin, àwọn ọmọ ìlú Ìlọrin gangan gangan, wọn ọmọ tán ni wọ́n ti gbàgbé ìtàn àbọ̀n kú lórí ni. Kò ń ṣe gbogbo wọn, ọ̀pọ̀lọpọ̀ nù wọn pé ẹṣin tẹ́ ẹ gùn wá bàbá bá àwọn baba ńlá kú bàbá àwọn ẹṣin bẹ́ ṣe gun ẹṣin wọlé bá Àfọ̀njá nìyẹn, tẹ́ gbẹ̀mí lẹ́nu ẹ̀, tẹ́ báyé wọn jẹ́. N táwọn bàbá ńlá kú bàbá yín máa ń ṣe, ẹ rí i pé táwọn bàbá tiwa tó bá ń gun ẹṣin, ẹṣin yẹn máa máa rìn lọ. Ẹ máa máa rí ẹṣin yẹn, máa máa rí, ó máa máa rèdí, ó máa máa rèdí, ó máa máa rìn lọ, ó máa máa rìn. Wọn stress ẹṣin láyé wọn. Ẹ̀yin Fúlàní, tẹ́ ẹ bá gbá ẹṣin mú báyìí, ẹ máa máa sá eré, ẹṣin máa ya wèrè ni. Ẹ̀yin gan máa ya wèrè lérí ẹṣin, bí ìgbà tí kẹ́ṣin àtẹ̀yìn àtẹ̀ṣin kó sọ yín nù, kẹjọ sọra yín nù ni, torí pé ẹ̀ ń lọ ba ayé èèyàn jẹ́ ni. Ẹ̀mí ká destroy yẹn á wá wọnú yín, ẹ̀mí ká pa wọ́n lẹ́kún yẹn á wá wọnú yín, á wá gbé yín wọ̀. Ẹ̀ dàbẹ́ni tó ti fa gbóyó, tó ti fa nǹkan, tó ti wà possessed. Ẹ rójúde ọba ni, ẹ rí tó fi yàtọ̀ sí dọ́bà yín ni. Anybody looking at you people lórí ẹṣin yẹn máa ti mọ̀ wípé these people can destroy. Ẹ máa wà so naughty lórí ẹṣin tó jẹ́ wípé the way tẹ́ ṣe máa máa gun ẹṣin báyìí, ẹṣin yẹn gan ti máa mọ̀ pé àbí ó ń gbé mi lọ pààyàn ni, àbó ń gbé mi lọ bàlújẹ́ ni, àbó ń gbé mi lọ ṣe kinní kan ni. Òun àtẹṣin yẹn ti jọ communicate, ó ti rí spirit ara yín, spirit àwọn baba ńlá kú bàbá yín ti ó ti.
Ó ti wọnú yín, ó ti merge mọ́ energy ẹṣin yẹn. Ẹṣin yẹn ò lè dúró kó ṣe bí normal human being, ó máa máa ṣe bí wèrè ni. Àwọn bàbá tiwa tó bá wò rí steez ni, ó rí àwọn bàbá yẹn ni, ó rí àwọn obìnrin ni lójúde ọba, ó rí bó ṣe jókòó sórí ẹṣin ni, ìjókòó ọlá ni. Ẹṣin gan mọ̀ wípé ayé yìí gan ò gba gídígbò, kò ń ṣe gíragíra. Ẹṣin yẹn gan feel peace tó wà nínú wọn, because ẹranko tẹ́ ẹ ṣe ń wò yẹn, ẹṣin ó wà nínú àwọn ẹranko tó yẹ wípé ó máa ń mọ nǹkan tí ó wà nínú èèyàn, téèyàn yẹn ń feel, nǹkan téèyàn yẹn ń rò. Ẹṣin ó máa ń communicate pẹ̀lú irú energy tó wà lórí ẹni tó ń gùn ún. Ṣé ẹ mọ̀ ni? Is highly spiritual. Gbogbo àwọn nǹkan táwọn baba ńlá tiwa bá ń ṣe, wọ́n ń mú nínú ìgbésí ayé yín, torí wípé ẹ lórírun, ẹ níbì kan tẹ́ ẹ lè pè pàtó ní tiyín, ẹ nífọ̀kànbalẹ̀. Òun lẹ fi ń gẹṣin kiri kó lù ú. Òun lẹ fi ń gẹṣin kiri làwọn bàbá yín tán fi ń wá ìsinmi, wọ́n wá ìsinmi tán fi kú, wọn rí ìsinmi yẹn náà. Ta ló máa fún wọn ní ìsinmi? Òun náà lẹ́yìn náà sì wà nílùú Ìlọrin yẹn, ọkàn yín ò balẹ̀ dọ̀là, torí ẹ mọ̀ wípé ibi tẹ́ wà yẹn ó lè lẹ́lọ́jà ń bẹ̀. Ẹgbẹ́ àwọn baba ńlá kù pọ̀ nípa gba yín kẹṣin kó lù ú débẹ̀ ni. Ẹ dẹ̀ mọ̀ pé ìgbà tó bá gbà kí ìgbà tó bá wù àwọn onílùú tó bá jí tán báyìí, ayé yín máa padà rún ni. Ṣebí nǹkan tó ń ṣe yín nìyẹn? Ṣebí nǹkan tó ń ṣe yín nìyẹn? Ẹ wá ń sọ pé ẹ àwọn baba ńlá yín ló ń gun ẹṣin, torí pé ẹ ti rí pé àwọn baba ńlá yín, ẹṣin tó ń gùn, ẹṣin ká pààyàn ni, ká fa ìdàyọ báyìí, ká fi gúnyàn látòrí ẹṣin. Káwọn bàbá yín gun ẹṣin bọ̀ báyìí, káwọn aráàlú máa sáré lọ báyìí, kán máa gún wọn lẹ́yìn kọ̀ọ̀kan kan táwọn bàbá yín ń ṣe nìyẹn. Àwọn bàbá tiwa tó bá ń gun ẹṣin bọ̀ báyìí, àwọn èèyàn máa ń kí wọn ni, wọ́n máa ń yẹ wọn sí ni. Ẹṣin wọn báyìí, wọn á ti mọ̀ pé àwọn ẹṣin kò ń ṣe àwọn ẹṣin tó ti tọ́jú, àwọn ẹṣin tó yẹ pé tó bá rí báyìí, wàá máa wò bí bàbá èèyàn gan lẹṣin yìí ni. Báwọn bàbá ńlá kú bàbá tiwa ṣe máa ń tọ́jú ẹṣin nìyẹn. Àwọn bàbá ńlá kù pọ̀nrín pọ́ngbà tiwa tó bá tọ́jú ẹṣin tó bá ń bọ̀ lórí ẹṣin, decoration tó bá fi sórí ẹṣin, ìwọ gan máa wàá feel like pé o need láti mọ bó ṣe ń gun ẹṣin. Wàá feel like o need láti lówó lọ́wọ́ láti lè lọ ní ẹṣin tiẹ̀. Wọ àwọn bàbá tiyín tó bá ra ẹṣin báyìí, kán fìdí ẹṣin yẹn, kán fún lómi, ogún yánu. Ibi tẹ́ ẹ bá dorí kọ pẹ̀lẹ́ ẹṣin yẹn báyìí, pípa ni. Ṣé ti gbàgbé ni fáwọn bàbá ńlá kù pọ̀rípọ̀ gbà yín? Apààyàn ni wọ́n, agẹ́ṣinkólùú ni wọ́n. Ẹ̀yin Fúlàní, agẹṣinkólùú òun làwọn pọ̀nrípọ̀n gbà yín. Àwọn bàbá tiwa ò sì rí bẹ́ẹ̀. History àwọn bàbá tiwa kò rí bẹ́ẹ̀. Àwọn bàbá wa rí àwọn ẹṣin as nǹkan tó fi ń yan fáńdá, tó fi ń dárayá, tí ò ń ṣe nǹkan téèyàn yẹ kó èèyàn ní lára. Tí ẹṣin wọn bá ń lọ lóde, ìwọ gan á mọ̀ wípé ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin ìlú ló ń lọ yìí. Lẹ́ṣin wọn máa máa mú ìrù ẹ̀ báyìí, lá máa fi gbé báyìí, á máa gbá ìrù ẹ̀ báyìí, ìwọ gan máa mọ̀ pé yes, èèyàn rèé. Àmọ́ àwọn bàbá tiyín tó bá ti dé báyìí, ẹranko dé ni, wọ̀kìlú mọ̀ ni. Ń gbọ́ wọ́n ní ẹ̀ lè ra ẹṣin, wọ́n ní ẹ tún jí gbé ni. Kò sí ìwà tí ò sí lọ́wọ́ yín. Tẹ́ ẹ bá ti get ẹṣin báyìí, Kán máa bímọ kẹ́ lọ fi bayé wọn jẹ́ ń bẹ̀. Bẹ́ẹ̀ ni ti màálù. Àwọn bàbá wa ló ń sin màálù. A ní màálù táwọn bàbá wa ń sìn láyé tiwọn. Bá ṣe ń rí màálù brown là ń rí màálù dúdú, lè ní kálukú rí màálù white, wàá rí white and black. Ìgbà táwọn Fúlàní yadé, màálù white nìkan là ń rí. Tẹ́bí tẹ́ ẹ bá dẹ̀ ti kó màálù yín dé báyìí, òṣì débẹ̀ nìyẹn, kún dé, ìpayín kékeré dé nìyẹn. Bẹ́ẹ̀ ṣe ń ṣe dọ̀la nìyẹn. Kò síbi tẹ́ ẹ dé báyìí. Kí ló fàjà báyìí? Ó yá, wọlé, mò ń bọ̀ ní pẹ́ ṣetán. Filẹ̀, filẹ̀, má bàa aṣọ jẹ́ mọ́ lọ́rùn. Mo ní kó filẹ̀. Ó yá, wọlé lọ. Ó wá fẹ́ sọ̀rọ̀. Ó fẹ́ sọ̀rọ̀ sáwọn bàbá wa. Ẹ wá máa sọ. Kò sí ìtẹ́ fẹ́ sọ tí kò sí èsì ẹ̀ lẹ̀ fún yín, tí kì í ṣe pé wọ́n fi bú yín ni, òdodo ọ̀rọ̀ là ń sọ. Ṣé ò rí ni? Gbogbo ibikíbi tẹ́ ẹ bá ti lọ dà wọ́n láàmú láyé yìí, ẹ ti gbàgbé ni. Ní Òṣogbo, ogun tí ò tí ì pẹ́ ní kòpẹ́kòpẹ́ yìí, ẹṣin làwọn bàbá ńlá kú bàbá yín pọ̀nrín gbá yín láti ìlú Ìlọrin yẹn ni wọ́n gùn lọ síbẹ̀ tó lọ ń pa wọ́n lóṣogbo. Nílùú Òṣogbo kan náà yìí, bẹ́ẹ̀ ṣe gbẹ̀ṣin wọlé nìyẹn lẹ́pa, bẹ́ẹ̀ ṣe ń pa gúngùn, lẹ́ ń pa kúkúrú, lẹ́ ń polóyún, lẹ́ ń pàṣẹ ẹ̀dì. Ṣé ti gbàgbé ìtàn ní àbọ̀ ọ̀sán débẹ̀ fún yín? Pápá àyàn ni ẹ ṣe ń pa wọ́n dọ̀là lórí ilẹ̀ wa. Àwọn bàbá yín ló sì lọ ṣọṣẹ́ ní Benue. Torójú ti là ní ìsìn, ẹ̀ wá gẹṣin lọ mọ́, màálù ló kù tẹ̀ ń kó lọ. Bẹ́ẹ̀ ṣe pa wọ́n tó pẹ̀lú ẹṣin ní Òṣogbo, àwọn bàbá wa padà mú yín wálẹ̀ ní lórí ẹṣin. Wọ́n padà jókòó, wọ́n padà rògbé sí ayé wọn pé bẹ́ẹ̀ táwọn bá bá wo àwọn agẹṣin kólu yìí, wọ́n máa pa wọ́n tán lóṣogbo. Wọ́n padà ronú device bó ṣe máa pa yín lórí ẹṣin yín, wọ́n sì padà pa yín náà ni. Wọ́n padà fẹ́ gbá lé yín kúrò lóṣogbo ni. Mi ò fáriwo yẹn o, ó ti tó o. Ẹ àwọn là ń gẹṣin, àwọn Yorùbá kì í gẹṣin. Ẹ ayé ìtijọ́ ní kíní kan ẹgẹgẹgẹ wọ́n ti ń gbé, wọ́n ti copy àwọn bàbá wa. Ta ló máa copy àwọn bàbá yín? Ìwà rẹ̀ dà lọ́wọ́ àwọn bàbá yín tí wọ́n wù, àwọn pọ̀nrípọ̀n gbá yín. Ìwà wo ló lè copy nínú wọn? Tí èèyàn máa copy tó máa rí ẹni yẹn tó ń bọ̀, tó máa sọ pé èèyàn ló ń bọ̀ yìí, tí ò ní fi wé ẹranko. Láwàní làwọn bàbá wa copy. Tẹ bá jẹ́ kí n gbé fọ́tò grandfather mi níbi tí grandfather mi ti wé òṣùká yìí, kò sí bí ẹ ṣe lè wo òṣùká grandfather mi nínú fọ́tò yẹn, máa rò pé Fúlàní ló jókòó ni. Àfìgbà tó bá tó tu kẹ́ tó mọ̀ pé èèyàn ni, èèyàn ló jókòó. Gbogbo àwọn bàbá wa tó gbọ́ tó wé ìwékúwèé ní ilẹ̀ kóòtù òjìrè, gbogbo àwọn bàbá ńlá wa tí wọ́n wé ìwékúwèé, tí wọ́n wé láwàní nílẹ̀ kóòtù òjìrè, ẹ lọ wo fọ́tò wọn, ṣé èèyàn ni wọ́n jọ? Ẹ̀yin gan ìgbà tẹ́ ẹ̀ ń ṣe dọ̀bà, tẹ́ ẹ ṣe wé wèrè tẹ́ ẹ wé sórí yẹn, ẹ wo, ẹ wo, ẹ wo jígí. Ẹ má jẹ́ ká parọ́, ẹ jẹ́ ká fi kí ló ti ń porúkọ bọ̀bọ́ yìí tó lọ sí London yìí, ẹ jẹ́ ká fi ṣe àpèjúwe bọ̀bọ́ onírùngbọ̀n yẹ̀wúkẹ́ yìí tó lọ sí London. Ẹ jọ̀ọ́, ẹ bá mi type orúkọ ẹ, gbogbo ẹ ti fò lórí mi. Mi ò fáríwo o.
Wo ìgbà tí bọ̀bọ́ yẹn tó ṣí láwàní ní London, Làbíbù Lágbàjì, kò ní bàjẹ́ fún yín. Wo ìgbà tí Làbíbù Lágbàjì ṣí láwàní, wo ìgbà tó fi láwàní sí, fine boy, looking looking sexy. Ó rí wípé ìgbà tó wé láwàní, bí ẹranko jọ bí ẹranko, kò jọ bí olè, kò jọ bí àwọn tí ń pààyàn nú igbó yìí. Àfi bí Boko Haram. Kí ni Làbíbù ṣí tó ṣí ìṣòro ayé tó dé sórí fún? Ṣé mo kékeré ni bọ̀bọ́ àṣẹ fine boy ni? Ẹ rí bó ṣe rí ni. Báwo ló ṣe rí jágbajàgba bẹ́ẹ̀ yẹn? Kí lèèyàn fẹ́ wò lára ìmúrasí àti ìṣesí àwọn baba ńlá kù yín tó bá téèyàn mu? Torí wọn ò níwà èèyàn, torí pé ẹranko ni wọ́n, torí inú ìgbẹ́ ló ń gbé. Olóṣì ara yín wá sọ pé àwọn Yorùbá pé inú igbó ni wọ́n máa ń gbé tẹ́lẹ̀. Níbo ta ló ń gbé inú igbó? History gan mọ nomadic people ní yín náà. Tẹ́ ẹ̀ bá mọ̀ tí mo nomadic, àwọn tó ń gbé inú igbó bí adẹ́tẹ̀. Àwọn bàbá wa máa ń kọ́ abà káàkiri gbogbo ìlú ni. Saheed Shittu, èyí tó máa ṣe fídíò tó máa máa lament, tó máa ṣe fọ́nrán tó máa máa lament, kán pa ẹ́ o, kán pa ẹ́ o, kán pa ẹ́ o, kán pa ẹ́ o. Ojú ń kan ẹ nì. Àwa náà la ṣì máa padà jàkàrà ẹ. Ojú òun ló ń kan ẹ. Àsìkò tí ìtòní tásìkò bá tó, a máa dákàrà, a máa jẹ kó fara burúkú balẹ̀. Kò yé pé àwọn ìyá wa, kò yé pé àwọn ìyá mi, ó bá dé máa pè wọ́n, ìwọ ló mọ ẹnu ẹ ló ṣí sílẹ̀. Àtijọ́ tẹ ti ń bú wa, tá tẹ́ ń bó iṣu ọ̀dàrà, tẹ́ ń bá àwọn ìyá mi, wọn ò kúkú pa yín. Oṣooju wọn náà lẹ ṣe dàgbà. Ẹ tún kọ́ wa kan pa máa bú wọn, a tún bú wọn, bú wọn, bú wọn, bú wọn. Àwa la ti dàgbà yìí. Ṣé la padà ń bẹ̀ wọ́n ni? Òṣì ló máa ń ṣe tẹ́lẹ̀ lórí social media. Àmọ́ gbà tí ìyàwó ẹ ti kú, abiyamọ lèmi náà. Àtìgbà tí ìyàwó ẹ ti kú yẹn, ó ti wọ́ọ̀sì lára ẹ̀. Ayé ẹ tiẹ̀ ti wá rún. Ó ti wò wípé o ò ní anything láti lose mọ́ láyé. Ó ti rò wípé gbogbo ibi tó o néwédé tó ta gbòǹgbòdé, ìbàjẹ́ ò bá kàn án. Ìgbà tó jẹ́ pé sòǹdókò ni yín, ìsọ̀rọ̀ àlàlẹ̀mí yín. Táwa bá fẹ́ kú, a máa ń kúkú tó wà reasonable ni. Ìyí tí ò bá kúkú tó wà reasonable láàárín wa, àwọn baba ńlá wa tún lọ béèrè wò. Kí ló pa alágbájá yìí? Irú kú wo ló pa ẹni yìí? Torí wọ́n mọ̀ wípé kò tí ì yẹ kó kú. Òun ṣẹ̀yìn anùmádàrò lẹ́yìn. Anùmádàrò lẹ́yìn. Òun búròkò lóòjọ́, ó wá wọ́n ẹ̀yìn, òun dúró dìgbà tó máa wó pa ẹ́. O ò mọ̀ pé o ti ṣẹ́ sínú. O ò mọ̀ pé o ti rúnkì. Èmi ò ní kó má bọ́ síta kó wá rojọ́, kó wá gbó bí ajá o. Ẹ̀jọ́ bá mi tilẹ̀kùn yẹn, ìyá. Tẹ bá ti ń sọ̀rọ̀, tẹ bá ti ń sọ̀rọ̀, Ẹ bú wa léèbú tá à ní lè fún yín lésì. Ẹ bú wa léèbú táwa náà ò ní lè jàǹpátá. Ṣùgbọ́n tẹ́ bá ti ń sọ nǹkan tẹ́ wá fi ń wéra wọn, a máa sọ fún yín wípé ó jura wọn lọ. Ẹ má fi kú wo oorun. Àwọn pọ̀nrípọ̀ gbá tiyín ni wọn ò ní history tó dáa láyé. Kò síbi tó lọ ní gbogbo ìgbésí ayé yìí, ìtàn yín rùn ni. Orúkọ yín gan làwọn èèyàn ń gbọ́ lásán, wọ́n ń gbé yín ṣépè tìrantìran ni. Ẹ tún ń gba èpè mọ́ tilẹ̀ pé ẹ̀ ní ṣàṣeyọrí gbogbo ibikíbi tẹ́ ẹ bá ń lọ. Àṣetì lẹ́ máa ló máa dé bá yín. Yé mi ẹ̀sọ́ ẹ̀ màámi ẹ fún yèbọ̀n, mo kí yín. Gbogbo ibikíbi tí wọ́n bá ti ń dárúkọ Fúlàní, èpè náà máa ń fi lélẹ̀ fún yín. Àwọn bàbá tiwa, orúkọ tí wọ́n ṣe gbọ́. Gbogbo ibikíbi tó o bá lọ, tó bá rí àwọn ọmọ wa, wọ́n mú ìdùnnú àtayọ̀ wọbẹ̀ ni. Ibi tó bá ti gba àwọn bàbá tiyín láàyè, wọ́n máa ń padà sunkún gbẹ̀yìn ni, torí ẹ̀yin máa ń gẹṣin kó lù ní. Gbogbo ibikíbi tẹ́ ẹ bá ti rí wọn, ẹ bá mi máa kọ síbẹ̀, agẹṣin kó lù ú, òun làwọn ọkùnrin pọ̀n gbá yín. Tẹ́ ẹ bá rántí, ẹ jẹ́ ká rán yín létí. Ìyá wa Tẹ́rì ọmọ Àlàdé. Àwọn baba ńlá tiyín bó ṣe máa ń ṣe nìyẹn. Ṣé o wá rí bàbá Àbíjà tó dárúkọ yẹn? Ẹni tẹ́mi ò bá tí ì bọ́, ó sì lè jẹran tó ju erin lọ. Torí wípé bàbá yẹn ò fẹ́ dalẹ̀ kó lè dalẹ̀ ni bàbá yẹn ò tí ì fi gbérí sókè o. Kì í ṣe pé bàbá yẹn ò mọ ohun táwọn ẹgbẹ́ yìí ṣe láti fi lówó lọ́wọ́, ṣùgbọ́n ìṣẹ̀ṣe ò gbà bẹ́ẹ̀ ni. Torí àyànmọ́ ò gbóògùn, orí òun lẹlẹ́jọ́. Gbogbo àwọn tó ń ṣe múvì, tí wọ́n ń ṣe eré àgbéléwò pátápátá, pẹ̀lú bó ṣe fi eré àgbéléwò wọn tó ṣe fi ba ilẹ̀ wa jẹ́ tán, èpè náà lẹ ṣe iṣẹ́ fún wọn. Èpè kò tún tẹ́ yín lọ́rùn náà. Torí tẹ́ ẹ̀ bá tẹ́, kẹ́ ẹ fà tẹ́tẹ́ dì, ìtẹ́lọ́rùn ò kì í dé fún yín. Saheed Shittu, má kánjú rárá, a máa padà dín àkàrà ẹ lórí ètò yìí náà ni. Ó wà useless fún ẹ láti máa pariwo kó kú lọ́la, kó sùn, kó má jí, kó sùn, kó ṣe gbá, kó darí kọ́, kó bá lọ síta kí mọ́tò gbá ẹ, ká yí ẹ rún. Ó ní ìdí ẹ. Kò sígbà tí má kú ò ní kú. Kò sí. O mọ̀ pé ẹnu, ẹnu, ẹnu báyìí, òun lèèyàn fi ń pe nǹkan tó èèyàn fẹ́ fúnra èèyàn. Wọn ò sọ fún ẹ débẹ̀. O sọ títí, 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 títí o fi kó bá ìyàwó àtọmọ nínú oyún. Ìyàwó ẹ ò tí ì kú kí ilẹ̀ ta sí. O ti bọ́ síta lórí ayélujára, o tún ti mẹ́nu bebebe gbogbo ibi tí nǹkan ẹ tó dá, tó mí àti tí ò mí tó wà, àfìgbà tí gbogbo ẹ̀ bá bàjẹ́ tán. Kò dẹ̀ lè dùn mí fún ẹ nítorí ayé Muhammadu gan bàjẹ́. Gbogbo nǹkan tó fàárọ̀ ọjọ́ kó jọ ló padà ṣòfò fún kó tó di pé òun fúnra ara ẹ̀ wá gbọ̀run lọ. Ó padà fojú sunkún ni. Inú ìbànújẹ́ ló padà gbà kú. Irú ìgbésí ayé yẹn ló ń invite fún life ẹ̀.
Irú ikú tó pa Muhammadu tó jẹ́ pé ó di kòròfo, Allah sọ di kòròfo títí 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 ìgbà tá Allah rí wípé ah, wèrè ni Muhammadu yòbó, bóun ṣe sọ di kòròfo tó wá filẹ̀ fáwọn tí tó ti fẹ́ ba ayé ẹ̀jẹ̀ tẹ́lẹ̀, wọ́n padà rí ayé ẹ̀ bàjẹ́. Òun lọ fi rí pa. Tá a bá ń sọ̀rọ̀, tó bá bú mi, mi ní fún ẹ lésì, ṣùgbọ́n tó bá sọ̀rọ̀ nípa àwọn baba ńlá wa, màá tún padà wá fún ẹ lésì ní tó bá yẹ lésì, torí mo rí pé nuisance nìyẹn. Tó bá sọ ọ̀rọ̀ tó make point ni màá fún ẹ lésì. Ṣùgbọ́n bá bọ́ síta, ah, wèrè ní gbogbo yín, bó ṣe máa ń jókòó tó bá sọ̀rọ̀ bí ẹni táyé ẹ̀ ti rún sẹ́gbẹ̀ẹ́ kan, mi ní fún ẹ lésì. Ọlọ́run bá ń gbọ́, màá fi ẹgún lágídí ni. Ṣùgbọ́n tó bá sọ ẹ̀ tó make point, màá wá gbé fún ẹ, màá wá jọ fún ẹ, màá bá ẹ ṣà sọ́tọ̀, màá fún ẹ lésì ẹ. Ntẹ́rù gbogbo ẹ̀ fi ń bà yín pé ká má gba ilẹ̀ wa nìyẹn, torí ẹ ti mọ̀ pé tá bá gba ilẹ̀ wa, a máa kà yín lẹ́rú. Kò dẹ̀ sí ẹrú tó máa kà mẹ́rú tínú ẹ̀ ò ní bàjẹ́ pẹ́rú lòun. Máa kà yín sọ́tọ̀ torí ẹ ṣọ̀tọ̀ọ̀tọ̀ sí wa ni, ẹ ń ṣara wa. A ní sọ pé kẹ́ má gbélé ayé, ṣùgbọ́n kò ní jẹ́ ti bàbá tọmọ, ààlà máa wà ń bẹ̀. Ààlà yẹn lẹ́yìn ò fẹ́ rọ́kẹ̀lẹ̀ pa, torí ààlà gbọ́dọ̀ wà ń bẹ̀. Tí ò bá sálà ń bẹ̀, ayé wa gan ò lè tòrò, torí kò síbi tẹ́ ẹ bá dé, tẹ́ bá ti lọ dominate ibẹ̀ báyìí, ayé wọn ìtòrò. Ààlà gbọ́dọ̀ wà ń bẹ̀. Saheed Shittu, mo tún sọ fún ẹ, mo dẹ̀ ń tẹnu mọ́ toró dá mi lójú dé anywhere ni a sì máa bá ẹ dákàrà ẹ. Àwọn tó ṣorí burúkú jù ẹ lọ, á padà dákàrà wọn ni. Tí ẹ ò ní já kọ̀kọ́, kò dẹ̀ ní jẹ́ gbẹ̀yìn. Ẹni tó bá ti sọ wípé ilẹ̀ kóòtù òjíire lòun máa máa wa ìdọ̀tí sí, lòun máa máa fi ṣe ẹlẹ́yà, á máa padà jàkàrà wọn ni. Kó lè tètè mọ̀ pé mi ò bá ẹ mu lélẹ́rẹ́, wàá rápẹ̀rẹ̀ ẹ̀ láìpẹ́ yìí. A máa padà jàkàrà ẹ̀ o. Jẹ́ ń tètè máa là á, torí àìfọ̀rọ̀wọ́rọ̀ òun ló ṣe kí ni, òun ló pa lépelé àkọ́kọ́ tó ní gbá wúwo jàwó lọ. Àpẹẹrẹ ẹ̀ tí mò ń sọ pé ó máa rí, kì í ṣe pé mo fẹ́ ṣe ẹ́ ní nǹkan kan, torí mi ò ní time. Mo kàn sọ fún ẹ ní bó ṣe ń sọ̀rọ̀ ǹjọ́ ẹ̀, ó kàn mínísítà sínú mi pé mo dẹ̀ máa jàkàrà bọ̀bọ̀ yìí. Ọlọ́run, mi ì ní time fún ẹ láti ṣe nǹkan kan fún ẹ, torí èmi gan ò lágbára. Gbogbo ojú tí mò ń ní ojoojúmọ́ májà gọ́tà tó ṣe ń wò mí. Àpẹẹrẹ tó máa rí ni wípé sórí fọ́tò kí ló ti ń porúkọ ẹ̀, Ajánibélò tó rí mẹ́rin, ó máa second ẹ̀. Tí bá dẹ̀ ti gbé síbẹ̀ bẹ́ẹ̀ yẹn, mo ń retí ijọ́ tí máa jàkàrà ẹ ló ń jẹ́ bẹ́ẹ̀. Torí tá a bá máa fi àparí iṣu wọn àlejò, kò ní mọ̀ pé n tá à ń sọ ni wípé ó ń dòrò mọ́ wa. Ẹ máa ṣe lọ, ẹ máa ṣe lọ, kẹ́ ẹ lè kú sí díẹ̀ náà ni. Ìdí ẹ̀ ni Ajánibélò kú sí, ìdí ẹ̀ nìwọ náà máa kú sí. Ṣé bá Ajánibélò ṣe tiẹ̀ dàgbà, o ò lè dàgbà ń díẹ̀. Gbogbo ẹnu ni mo fi sọ, kì í ṣèpè, kì í sì ṣe ìwúre. Bó ṣe yẹ kó rí ni mo ti sọ yẹn. Torí wípé àwa ọmọ orúmọlẹ̀ ti jí, a sì ní gbà yín láyè kẹ́ dàgbà sí díẹ̀. Ayé ìgbà t'Ajánibélò yẹn, a jí ni, òun ló fi dàgbà sí díẹ̀. Tó bá jẹ́ pé a ti jí Nígbà tí Ajani Bello wà ní prime ẹ̀, ìgbà yẹn ló máa ti gbèkuru jẹ lọ́wọ́ ẹbọra. Saheed Shittu, o ò lè dàgbà sí di wèrè tó ń ṣe. Ojú mi dáadáa, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Ojú ń kan ẹ ni. Ó sì lójú ẹkún olẹ́rẹ̀kẹ́ òṣè tó pọ̀ gidi gan. O ò sì fẹ́, o ò dẹ̀ fẹ́ fojú kó farabalẹ̀ bí Muhammadu, kó fojú sun ẹkún, kó fẹ́ ẹ̀rẹ̀kẹ́ ẹ̀ kò ṣe dáadáa. Irọ́ ló pa. Akọlùkọgbà ni. Bó ṣe ń dé báyìí láàárọ̀ ló máa dé báyìí lọ́sàn-án, ló máa dé báyìí lálẹ́, títí títí tẹ́mi ẹ̀ ò fi ní gbé mọ́. Ó máa ṣẹlẹ̀ sí ẹ. Àdàbí tó bá jẹ́ wípé orí ilẹ̀ yẹn ó jẹ́ nǹkan tó yẹ kẹ́ máa rí fín, ó jẹ́ nǹkan tó yẹ kẹ́ máa, tó yẹ kẹ́, tó bá jẹ́ pé ilẹ̀ yẹn ò gbé ẹ níjọ́ kan ìgbésí ayé ẹ rí nìkan ló kù. Tó bá jẹ́ wípé atẹ́gùn ilẹ̀ yẹn ò fẹ́ sí ẹ lára rí níjọ́ kan ló kù. Tó bá jẹ́ pé gbogbo ohun táwọn baba ńlá kú bàbá wa tí wọ́n jẹ́ ẹlẹ́bọ tí wọ́n ṣe sílẹ̀ kò jẹ́ àǹfààní fún ẹnìkan ló kù. Má gbàgbé wípé ìwọ náà ló ń polówó àgbo. Ó tiẹ̀ ta àgbo ẹ mọ́ àwọn àgbo òfò tó ń ta ń gbà yẹn. Àwọn ẹlẹ́bọ ló ṣe àgbo yẹn o. Ó ti gbàgbé pé àwọn ẹlẹ́bọ lọ́mọ ìpìlẹ̀ àgbo yẹn. Bó ṣe ń bù mọ́ra wọn tó ń sọ pé léyìí kinní kan tó ń jẹ́ fún àwọn tó ń lò ó, àwọn ẹlẹ́bọ ló pinlẹ̀. Àdàbí tó bá jẹ́ pé gbogbo ohun táwọn ẹlẹ́bọ yẹn ṣe kò tí ì fìdí ẹ rí, kò tí ṣe àǹfààní fún ẹ rí láyé ẹnìkan ló kù. Ṣùgbọ́n tó bá jẹ́ bẹ́ẹ̀, ohun tó ń ṣe yìí, o ò lè dàgbà sí díẹ̀. Gbogbo ẹnu ni mo fi sọ o. Gbogbo àwọn àfáà tó bá, o bá ṣètò fún gbogbo àwọn àfáà gbogbo gbèsè ayé ìwọ̀n àwọn múkàndàm gbogbo wọn pátápátá. Ajani Bello ṣe jù bẹ́ẹ̀ lọ padà lọ ni. Nítorí wípé a àmọ̀túnmọ̀ ẹ̀ ló ṣe dàgbà sí díẹ̀. Mo tún tún sọ fún ẹ, o ò lè dàgbà sí díẹ̀. Gbogbo ẹnu ni mo fi ń sọ fún ẹ. Èmi mo yóò ṣáà sọ fún ẹ pé wàá kú lọ́la àbí wàá kú lọ́tùnla. Torí èmi kọ́ ni mo fẹ́ pa ẹ́. Kálí mi mo fẹ́ pa ẹ́ ni mo lè sọ fún ẹ pé ò ní jí lọ́sàn-án ọ̀la. Tí n bá lágbára ẹ̀, mo dẹ̀ máa ṣe fún ẹ. But torí pé ìṣẹ̀ṣe wa ò rí bẹ́ẹ̀. But my dear, má jẹ́ kójú kán ẹ rárá. Bí tá máa wà rí tí máa ti dín àkàrà ẹ̀. Bẹ́ẹ̀ tẹ̀ pẹ̀lú mi. Mo máa dín àkàrà ẹ̀. Màá dẹ̀ jẹ ẹ́. Sórí, ó yẹ kó ti wo fídíò tí mo fi jíjẹ ti Ajani Bello àtàwọn some others. Kì í ṣe torí pé Ọlọ́run Olódùmarè ni mo jẹ́. Torí tó dàlẹ̀ bá ti ń ṣe, tó bá ti ń ṣe, tó ti ń pile jọ, cooler ẹ̀ ó ti kún. Ó ò dẹ̀ lè fọwọ́ rọrí kú. Kò possible. Báwo ló ṣe máa fọwọ́ rọrí kú? Nínú àwọn tó máa fọwọ́ rọrí kú ò sí ńbẹ̀. Nínú àwọn tó máa fọwọ́ rọrí kú, wọ́n ń kọ orúkọ wọn ò sí ńbẹ̀. Ó ò lè fọwọ́ rọrí kú o. Saheed Shittu. Ó ò lè fọwọ́ rọrí kú. Kò possible torí ìyàwó ẹ̀ gan kò fọwọ́ rí kú, kò fọwọ́ rọrí kú. Látàrí òṣì tó ń ṣe kiri ló ti fi kó bá tiẹ̀. Báwo ni wọ́n ṣe fẹ́ fọwọ́ rọrí kú? Má ṣe lóògùn má mọ̀. Ẹni tó bá ṣe nǹkan tó tẹ́nìkan ò ṣe rí. Tó bá tún yá, kó tún gbé fídíò síta, kó tún ṣépè lọ, kó tún pa àwọn ìyá mi lọ, kó tún pé Ògún lọ, kó pọya lọ, gbogbo ohun tó bá ti wùn ẹ́ kó pè, ó ò lè escape ẹ̀. Nígbà tó bá dé bá ẹ, ìgbà tó dé bá Ajani Bello tí wọ́n gbé ṣánlẹ̀, ṣágbára yín gbé.
Wọ́n máa padà túfọ̀ ẹ náà ni. Gbogbo ẹnu ni mo fi sọ, torójú ń kán ẹni, má jẹ́ kójú kán ẹ, my dear. You still have a lot of crimes to do. O sì ní àwọn time kan tó jẹ́ wípé pìtìpìtì ayé máa surround ẹ. Wọ́n gan kò nídìí kan sọ fún ẹ, wàá mọ̀ pé pìtìpìtì ti dé báyìí. Wàá mọ̀ pé nǹkan kan ti ń ṣe ẹ́. Wàá mọ̀ wípé ìtó jálu Muhammadu gan, wàá feel irú feeling tí Muhammadu feel nígbà ayé ẹ̀ tó bá rí o. Torí èèyàn ò lè máa ṣe báyìí lọ kó má gba nǹkan kan díẹ̀. Kò ní ìdí kó máa béèrè fún ikú. Torí ò kì í ṣe èèyàn tó gbúdọ̀ kú bẹ́ẹ̀ yẹn. Fact ni mò ń sọ fún ẹ lẹ́yìn. Lọ kọ date ní sílẹ̀ kó kọ orúkọ mi ti lẹ́gbẹ̀ẹ́. Òun ṣe èèyàn tó yẹ kó kú bẹ́ẹ̀ yẹn. Tá bá ń sọ pé èèyàn kan sùn ó jí, àbí èèyàn kan sùn lálẹ́ àná, àwa jí láàárọ̀ kò wá jí, kó ń ṣerú tiẹ̀ ló ń sọ. O ò sí ní category ibẹ̀ because o ò worth ẹ̀. Ojú làjọ lálẹ́ yìí, ìran la fi ń wò. Ilẹ̀ tó ń dà yẹn, òun ló máa padà dà ẹ́. Torọ́ dà lẹ́mí ẹ̀. Ilẹ̀ tó ń dà yẹn, òun ló máa padà dà ẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lórí ilẹ̀ wa, ní gbogbo ilẹ̀kilẹ̀ tẹ́ ẹ bá wà ní ilẹ̀ kóòtù òjíire, tó jẹ́ pé ẹ̀ níṣẹ́ méjì, àárọ̀ yín, ọ̀sán yín, alẹ́ yín, òun lẹ fi ń ṣe àdẹ̀ ń bá yín sọ ẹ̀ fẹ́ gbọ́. Àwa la máa padà jàkàrà yín. Torí gbà tá a mọ̀ ó yàtọ̀ sígbà tí gbogbo ayé ti ń sọ fún yín. Saheed Shittu, wọ́n ń pè é ojoojúmọ́ lòun sọ pé òun gbàgbọ́ yá. Ẹni tó ń pè ẹ́ ò dákẹ́ náà. Èmi yàtọ̀ sáwọn tó ń sọ fún ẹ pé wàá kú láàárọ̀ ọ̀la, wàá kú kílẹ̀ tó mọ́, ò ní pẹ́jọ́ 7 ló ń jẹ́ bẹ́ẹ̀. Lẹ́yìn kó pọ́dún kan, kó pọ́dún 2, kó pọ́dún 3, kó pọ́dún 5, kájọ máa wò ó lọ láàrin ọdún 5 yẹn, wọ́n gan máa ó máa sunkún pé àníṣe kó kàn bí pé kí nǹkan kan kàn dé kó já ẹ okùn ẹ̀mí ẹ̀, kó dẹ̀ ní rí bẹ́ẹ̀. Torí ò ní lè para ẹ̀. Bó ṣe ń sọ̀rọ̀ yẹn lánàá, mind mi kàn ń sọ fún mi ni, ọkàn mi ò dẹ̀ kí ń tàn mí jẹ. Pé ojú ló ń kún ẹ, ojú ń kún ẹ ni, n tó wà ńlẹ̀ fún ẹ ju ikú lọ. Tó wà ńlẹ̀ fún ẹ, tó bá sùn léni, tó bá jí lọ́la, ó máa dùn mí gan. Ṣé o mọ̀ ni? Toró ò ní mọ iye ohun tó ṣe. Gbogbo ètò ti ṣe kọjá, tó bá ń wò báyìí, màá kàn máa rẹ́rìn-ín ni. But tàná yẹn, nǹkan náà kàn sọ fún mi ni pé bó ṣe máa rí nìyẹn. Èmi náà dẹ̀ wá ń sọ fún ẹ pé bó ṣe máa rí nìyẹn. Máa ní rí sọ jù báyìí lọ. Saheed Shittu, mo mọ̀ pé mi pé iṣẹ́ gan, ṣùgbọ́n tó bá ti fẹ́ sọ̀rọ̀, sọ̀rọ̀ tó ní point tó máa ṣe rí ni mo ti sọ fún ẹ̀yin. Ẹ̀yin tèmi, láà ní rí jù báyìí lọ. Orúkọ tèmi ò yí padà títí tá ó fi títí dijọ́ mi tá ó fi pàdé. Orúkọ mi ni Òṣàtọ́lá Abímbọ́lá, ọmọ wọn nílùú Ìpẹ̀rù. Ó dìgbà.
Mo ní bẹ́ẹ̀ ni o, ògùn ṣú nọ̀rì nọ̀rì, ọ̀sà ṣú lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, aláyé ráyé aláṣàn ń raṣàn o. Àgbà àyàn àdéhùn gbẹ̀yìn ọ̀rọ̀ wọn rí i pé kò sun ọ̀mọ́. Wọ́n wá fi run mu dímú, wọ́n fi rùn gbọ̀n díyà pínpínpín. Adífá fún ṣẹ̀ṣẹ̀ tí ṣe lórí òrò láyé. Àpò fún ìṣẹ̀ṣe tí ṣe lórí òrò ní wàrún. Ìṣẹ̀ṣe làwa bọ̀ nífẹ̀ẹ́ ká tó máa wo ṣe.
Ìṣẹ̀ṣe làwa bọ̀ níbẹ̀ ká tó máa wò ṣe. Ìṣẹ̀ṣe làwa bọ̀ nífẹ̀ẹ́ ká tó máa wò ṣe.
Ẹ jẹ́ ká sí ìṣẹ̀ṣe o. Ẹ jẹ́ ká sí ìṣẹ̀ṣe.
Ìṣẹ̀ṣe o la ó sìn o, káwa tó bọ̀rìṣà.
Ọlọ́run ní ìṣẹ̀ṣe o. Ilẹ̀ màrè ìṣẹ̀ṣe.
Ìṣẹ̀ṣe o la ó sìn o, káwa tó bọ̀rìṣà.
Ìyá ẹni ní ìṣẹ̀ṣe o. Bàbá ẹni ní ìṣẹ̀ṣe.
Ìṣẹ̀ṣe o la ó sìn o, káwa tó bọ̀rìṣà.
Egúngún ní ìṣẹ̀ṣe o. Orò rè ìṣẹ̀ṣe.
Ìṣẹ̀ṣe o la ó sìn o, káwa tó bọ̀rìṣà.
Ọbàtálá ní ìṣẹ̀ṣe o. Orí ẹni ní ìṣẹ̀ṣe.
Ìṣẹ̀ṣe o la ó sìn o, káwa tó bọ̀rìṣà.
Ifá ẹni ní ìṣẹ̀ṣe o. Odùrè ìṣẹ̀ṣe.
Ìṣẹ̀ṣe o la ó sìn o, káwa tó bọ̀rìṣà.
Ọ̀ṣun ní ìṣẹ̀ṣe o. Iyemọja ní ìṣẹ̀ṣe.
Ìṣẹ̀ṣe o la ó sìn o, káwa tó bọ̀rìṣà.
Ògún ní ìṣẹ̀ṣe o. Ìjà ní ìṣẹ̀ṣe.
Ìṣẹ̀ṣe o la ó sìn o, káwa tó bọ̀rìṣà.
Ṣàngó ní ìṣẹ̀ṣe o. Ọya ní ìṣẹ̀ṣe.
Ìṣẹ̀ṣe o la ó sìn o, káwa tó bọ̀rìṣà.
Àríwò.
Ọbalúayé ní ìṣẹ̀ṣe o. Ọ̀ṣọ́ọ̀sì ní ìṣẹ̀ṣe.
Fred Fred, mo kí yín o.
Ìṣẹ̀ṣe o la ó sìn o, káwa tó bọ̀rìṣà.
Ará àgbó ní ìṣẹ̀ṣe o. Ìrìnlẹ̀ ní ìṣẹ̀ṣe.
Díà tẹ̀ bá tó tí a bá tó.
Ìṣẹ̀ṣe o la ó sìn o, káwa tó bọ̀rìṣà.
Ibrahim Balógun, mo kí yín.
Ìṣẹ̀ṣe o. Ẹ̀gbàrè ìṣẹ̀ṣe.
Ìṣẹ̀ṣe o la ó sìn o, káwa tó bọ̀rìṣà.
Ọmọlú ní ìṣẹ̀ṣe o. Kórìíre ìṣẹ̀ṣe.
Ìṣẹ̀ṣe o la ó sìn o,
Oṣó ní ìṣẹ̀ṣe o, àjẹ́ ní ìṣẹ̀ṣe.
Ìṣẹ̀ṣe o, la ó sì Káwa tó òrìṣà.
Ó yá, máa wọlé lọ, wọlé. Káwọ́. Àríwọ̀ ẹ́.
Moríbá, moríbá, moríbá bàbá mi. Ewúrẹ́ tó wọlé tí òjúbà ó dẹran àmúso, àgùntàn tó wọlé tí òjúbà ó dẹran àmúde. Mojúbà kọ́dá ayé, mojúbà ṣẹ̀dá ọ̀run. Èmi bá níyàn ṣá òkú ti ṣe bá gbogbo àjòlè lọ.
Basta.
Ìwéré èjé èjé.
Ìwéré
Èjé èjé. Bárakùn wọn bàrìṣà. Odòlúwa mi ẹkùn àkẹ́. Ifá ìbà bàbá. Ìbà ìbà kọ́dà. Ìbà ṣẹ̀dá. Ìbà olúwo. Ìbà ojúbọ̀nà. Ìbà parí padà ṣọmọ mọ̀ọ́rọ̀. Ọmọdé kò mọ̀ sí ọpẹ́. Àfi bá wa dá ṣe wù. Ọpẹ́ tó ṣàìgbà. Ifá gbà láyé àṣìgbà. Bó jẹ́ tòwó. Àṣìgbà. Ká lówó lọ́wọ́. Àṣìgbà. Bó jẹ́ tàyà. Àṣìgbà. Káláyà rere. Àṣìgbà. Bó jẹ́ tọmọ. Àṣìgbà. Kárọ́mọ gbẹjọ́. Àṣìgbà. Bó jẹ́ tilé. Àṣìgbà. Kákọ́lé mọ́lé. Àṣìgbà. Àṣefín àṣegbà o. Àṣefín àṣegbà ire gbogbo. Àṣegbà. Ó tó wà lọ́wọ́. Àṣegbà. Ire gbogbo.
A ní rí sọ jù báyìí lọ. Tá ò fi tún pàdé. Orúkọ tèmi ò yí padà, ẹ má gbàgbé orúkọ mi, Òrìṣàtọ́lá Abímbọ́lá mọ́ wọn nílùú Ìpẹ̀rù. Ó dìgbà.